Lórí ọ̀rọ̀ Rọ́bítọ̀ náà, ṣé ẹgbẹ́ kan ní Rọ́bítọ̀ ni? Ṣé ẹ̀sìn kan ni wọ́n, àbí àkójọpọ̀ àwọn imam àtàwọn àfà nílẹ̀ Yorùbá lóòótọ́? So lánàá ni mo béèrè ìbéèrè yìí torí àwọn comment kan tí mo ń rí látọ̀dọ̀ àwọn èèyàn, bí àwọn èèyàn online káàkiri, ọ̀gọ̀rọ̀ wọn tí wọ́n jẹ́ àwọn supporter bàbá Mudirul Markaz. Mo wá fi comment yìí hàn, mo wá béèrè àwọn ìbéèrè yìí ní àná, lálẹ́ àná. Ṣùgbọ́n tó máa di àárọ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ conference Rọ́bítọ̀ tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí, mo rí wípé bàbá Mudirul Markaz, wọ́n ti respond sí àwọn ìbéèrè tí mo béèrè yẹn, wọ́n ti respond sí. So màá tún ìbéèrè yẹn kà báyìí nsìn, màá gbé sójú screen, màá tún béèrè yẹn kà ká gbọ́. Àwa play fídíò Mudirul Markaz tó jẹ́ response wọn sí àwọn ìbéèrè mi yẹn. Lẹ́yìn náà, màá wá sọ tí mo ní sọ lórí ẹ̀, kó wá máa jẹ́ ìmọ̀ràn, advice, nasiha fún àwọn bàbá wa, àwọn àfáàgbà tí wọ́n wà ní Rọ́bítọ̀, Rabitatul A'immati wal Ulama. Náà mo sọ síbẹ̀ torí ẹni yẹn kọ́, kí lórúkọ ẹni yẹn? Mosaku Haruna. Ó ní if Imam ẹja ignore gbogbo English lẹ́ni yẹn kọ́. Ó ní if Imam Ògbómọ̀ṣọ́ want to be Salafi, make e go for them. He can't be dividing Robito. He has to abide by the constitution of Robito. Ṣàṣọ gbogbo ẹ̀ mọ́ra wọn pé tí Imam Ògbómọ̀ṣọ́ bá fẹ́ jẹ́ Salafi, kán jẹ́ Salafi, kán fi Rọ́bítọ̀ lẹ̀. Àwa ni ṣé èèyàn, ìbéèrè mi bẹ́ẹ̀ wá ni wípé kí ni, is Rọ́bítọ̀ a sect? Ṣé ẹ̀sìn kan lọ́tọ̀ ní Rọ́bítọ̀ ni? Ṣé ẹgbẹ́? Tá bá sọ pé ẹgbẹ́ yẹn, túmọ̀ pé ẹ̀sìn. Ṣé ìlànà ẹ̀sìn kan ní Rọ́bítọ̀ lọ́tọ̀ ni? Is it a sect? Ṣẹ́gbẹ́ kan ni? Or organization for imams and alfas? Àbí ó jẹ́ àkójọpọ̀, àjọṣepọ̀ àwọn ìmáàmù àtàwọn àfà? Tó bá jẹ́ àjọṣepọ̀ àwọn ìmáàmù àtàwọn àfà ni, oríṣiríṣi ìmáàmù ló máa wà ń bẹ̀. Ìmáàmù Sufi lè wà ń bẹ̀, alùsùnà lè wà ń bẹ̀, tẹ̀blígì lè wà ń bẹ̀. Oríṣiríṣi tó bá wùn ẹ́ kó jẹ́, tó bá jà ti jẹ́ mùsùlùmí tó jáde kúnnu dá irọ́ ẹ̀sìn Islam. Ó lè má sàmàdíyà ń bẹ̀ tó kò lè torí Ahmadiyya ṣe mùsùlùmí. Ahmadiyya ṣe mùsùlùmí. Àwọn Rọ́fídọ̀ náà wọ́n ṣe mùsùlùmí, àwọn náà ò lè sí nínú Rabitatul A'imma wal Ulama, wọn lè sí ń bẹ̀. Ṣóyé àwọn Rọ̀wáfíd abala àwọn ṣíà mi lè wà ń bẹ̀. Èwo wá ní wípé ká wá kó gbogbo àwọn àfáà jọ sínú Rọ́bítọ̀, ká wá sọ wípé ààyè ò gba Sálàfí? Àwọn àfáà tí ń yẹṣẹ́ wo ń bẹnu Rọ́bítọ̀? Àwọn àfáà tí wọ́n ń jẹ oúnjẹ Christmas, tí wọ́n ń kí àwọn èèyàn kú Christmas, tí wọ́n ń ṣe happy Christmas káàkiri, wọ́n ń bẹnu Rọ́bítọ̀. Àwọn àfáà tí wọ́n ń tẹ yẹpẹ̀, wọ́n ń bẹnu Rọ́bítọ̀. Àwọn àfáà oníjàlábí ń bẹnu Rọ́bítọ̀. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ ní ń bẹ nínú Rọ́bítọ̀. Ó ṣe wá já sí wípé àáfàá Sálàfí la wá ń fún dìímọ́ láàfẹ́ kan ríbi jókòó ń bẹ̀? So ìyẹn jẹ́ àwọn ìbéèrè tí mo ń béèrè o. Are you saying a Salafi àfà, ìbéèrè ẹlẹ́kejì ni ẹ o, or imam can't be a member of Rọ́bìtọ̀? Lẹ́yìn tá a bá ti mọ̀ wípé ẹgbẹ́ ni Rọ́bìtọ̀ àbí kìí ṣẹgbẹ́, ok, ṣé àyè ò gba ìmáàmù tó bá jẹ́ Sálàfí, àáfà tó bá jẹ́ Sálàfí, àbí tó jẹ́ alùsùnà, àbí tó jẹ́ wàhábíyà, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ, èyí tó jẹ́ wàhábíyà, ṣé àyè ò gba ìmáàmù tó bá jẹ́ wàhábíyà nínú Rọ́bìtọ̀ ni? Mo wá ń sọ síbẹ̀ pé kí ni, this is not the same Rọ́bìtọ̀ Sheikh Adam planned for. Kì í ṣe bí àwọn bàbá Sheikh Adam alayhi rahmatullah, kì í ṣe bá ṣe plan Rọ́bìtọ̀ lélẹ̀ ní tó dá wa lójú nìyẹn. Now, so ìgbà tílẹ̀ máa mọ́lẹ̀ ní, mo rí fídíò tí bàbá Mudirul Markaz tí wọ́n wá ń respond sáwọn ọ̀rọ̀ yẹn. So fídíò wọn yẹn, ẹ jẹ́ àfarabalẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀.
Rábítà.
So ó ní.
Sábẹ́ látòrí president. Rábítà jẹ́ kì í ṣẹgbẹ́. Rábítà ò kì í ṣẹgbẹ́ torí àwọn imam àlùfáà òun ni Rábítà wà fún láti 1964, 62 ni wọ́n ti ní lóyún kó tó di 64, kó tó di bíbí. Èyí tí òbí fi ń ṣẹgbẹ́ ní pé àáfàá ni wọ́n, ó lè jẹ́ imam.
Gbogbo ìmáàmù làáfà, kì í ṣe gbogbo àfà ní ìmáàmù.
Hayyakumullah.
Èèyàn ò lè jẹ́ ìmáàmù kó má jẹ́ àfà, àmọ́ ò lè jẹ́ àfà láì jẹ́ ìmáàmù. Ni wọ́n fi dá kalẹ̀ pé Rabitatul A'imma wal Ulama. Àwọn àfà yẹn ó lè má jẹ́ ìmáàmù, ọ̀tún jẹ́ àfà tafsir. Ẹ̀sùn kìíní ẹ̀
Ẹ má jẹ́ kó ẹ dá dúró. Àsìkò yìí kọ́, ẹ ti pẹ́ sí, ẹ wá sí sùúrù.
Àfà ni wọ́n. Wọ́n bá jẹ́ àfà, ò lè jẹ́ àfà tafsir, ó lè jẹ́ àfà oníwàásí, ó lè má jẹ́ ìmáàmù. Àwọn méjèèjì lẹ́yìn má jẹ́ ìmáàmù. Àwọn táwí, àwọn náà kójọ ní ìṣẹ́gbẹ́. Lẹ́yìn yẹn, ilẹ̀ Yorùbá òun ni kò dé Ẹdó, kò dé Delta, tọ́lá àwọn yìí ṣe tó wọ́n yìí ṣe Yorùbá. Ní 1964 tí wọ́n dá kalẹ̀, Ẹdó and Delta ò tí ì sí. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n dá kalẹ̀, ni wọ́n pè àwọn Yorùbá yìí. Wọ́n bẹ̀rẹ̀ láti Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́, Lagos State. Lagos State náà ò sí ń bẹ̀ torí 1964 Western Region.
Now, so ọ̀rọ̀ láti gbọ́ yìí sìn. So tí baba Mudir Markaz, inú mi ti ẹ̀dùn wípé wọ́n gbìyànjú láti make sure wípé àwọn fèsì sọ̀rọ̀ yẹn. So tí ń tọ́ka sí wípé wọ́n ń fọkàn bá gbogbo n tó ń ṣẹlẹ̀ online, wọ́n ń fọkàn bá lọ, wọ́n sì ń monitor everything, torí ìbéèrè tó ṣe pàtàkì ni. Ní tàti wá gbọ́ ń sìn wípé rọ́bítọ̀ yìí ṣe ẹgbẹ́ ìfọwọ́sowọ́pọ̀, àjọṣepọ̀ àwọn ìmáàmù ni àtàwọn àfáà. Kí ló wá dé tí ò sí àwọn àfáà alùsùn náà láàrin yín, tí ò sí àwọn àfáà sálàfí láàrin yín? Àbí wọ́n ń ṣe mùsùlùmí ni? A sì mọ láàrin ẹ̀yin bàbá wa yìí tẹwà ní rọ́bítọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń gbìyànjú kódà láti fa àwọn kìrìsìtẹ́nì mọ́ra, láti fi hàn wípé ẹ nífẹ̀ẹ́ wọn, kò síjà láàrin yín. Èyí ṣe tẹ́ ẹ̀ máa ṣe irú ẹ̀ fún àwọn àfáà alùsùn náà, kẹ́ gbìyànjú àti fà wọ́n mọ́ra? Látàrí nínú yín tí ń kí àwọn kìrìsìtẹ́nì kú Christmas, ọdún tí wọ́n fi ń pe ọmọ, tí wọ́n fi ń ra ọmọ fún Allah, Ọlọ́run balẹ̀kíọ́lá. Àárínú yín tí ń bá wọn ṣe, tí ń jẹ oúnjẹ Christmas. Èyí ṣe tí ẹ̀ wá lè kó àwọn alùsùn náà mọ́ra, kẹ́ fà wọ́n mọ́ra, kẹ́ fi wọ́n ṣọmọ ìyá yín, káwọn náà ní kótà nínú rọ́bítọ̀? Torí ẹlòmíì, mo ti wé dárúkọ abala eléyìí ni pé ẹlòmíì lè máa sọ wípé ẹ àwọn afáàlùsùn náà ni wọ́n jẹ́ join ni. Àá, ìgbìyànjú wo làwa ṣe láti fà wọ́n mọ́ra, láti rí pé àwọn mùsùlùmí ṣọ̀kan? Space allocation wo la create kalẹ̀ fún àwọn àfáà alùsùn náà, àwọn àfáà sálàfí nínú rọ́bítọ̀? Àwa rí àwọn díẹ̀ díẹ̀ tí wọ́n jàjà wà láàárín wa ń bẹ̀, àwa ń treat wọn bí ìkókó, à ń treat wọn bí ọmọdé, à ń yẹpẹrẹ wọn. Eléyìí tí ò dání. Irú ètò ṣẹlẹ̀ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láìpẹ́ yìí, tá ń pòwe mọ́ wọn wípé ẹ àì fi ọmọ àparò sábínú, inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀rọ̀ tí ò dání o. Àtúnfi eléyìí àfihàn rọ bàbá Mudir Markaz pé kán ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ò dání. Kí ni ìdí tá a máa fi sọ wípé àáfàá kan nínú àwọn mẹ́mbà nínú àwọn òǹlàmá, kò tún wá ṣe òǹlàmá nìkan o, ìmáàmù tún lẹ́nu yìí, ìmáàmù dídì ìlú ńlá, ká wá máa pòwe, ká máa pòwe ẹ ọmọ àparò mọ́ irú ìmáàmù báyìí? Ní tí ò dá ni o, ní tó burú jáì ni, ní tó burú jáì ni ká máa pòwe irú nǹkan bí báyìí mọ́ odidi ìmáàmù. Kò dẹ̀ sí nǹkan tó fà ní tí ó dàrú fún gbogbo onílàákàyè, òun náà ni wípé torí pé ìmáàmù yìí jẹ́ alùsùnà ni o, torí pé a rí wípé wọ́n ti fara pẹ́ sálàfí ni o. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ìmáàmù tó kéré lọ́jọ́ orí jù bẹ́ẹ̀ lọ ń bẹ láàrin rọ́bítọ̀, ta sì ń fún wọn ní iyì wọn. Àwọn ìmáàmù tó kéré jù báyìí lọ, wọ́n ń bẹ láàrin rọ́bítọ̀, kò sẹ́ni tó yẹpẹrẹ wọn. Àwọn ìmáàmù míì ń bẹ nínú rọ́bítọ̀ tí wọ́n ti ṣe Àwọn nǹkan tó jẹ́ bí ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó wá ń fi ojú ọ̀dàlẹ̀ wò wọ́n. Tàbá tó wá pè nǹkan ní àkójọpọ̀ àwọn àfáà, àkójọpọ̀ àwọn òǹlàmọ́, ààyè gbúdọ̀ wà fún àwọn èèyàn, fún àwọn àfáà tí ń bẹ ń bẹ láti nírà ààyè ọ̀tọ̀. Ntẹ́mi gbọ́ yẹn ń pa mọ́sálà yìí lélẹ́yìí, kì í ṣe ibi tí èèyàn kan ṣoṣo tó ti máa máa ra ọ̀rọ̀ sáwọn èèyàn lọ́rùn, tó ti máa làábọ̀ wọn lọ́rùn pé n tí mo sọ yẹ́rà yìí mi náà ni gbogbo ìjókòó rábítọ̀ ìgbúdọ̀ sọ. Eléyìí tí ò dání kó máa lọ máa wà níbàámu pẹ̀lú tí àwọn kan máa ń sọ wípé wọ́n fẹ́ sọ rọ́bítọ̀ di robot. No, àwọn tá a pè láàfà, tá a pè ní onímọ̀, a gbọ́dọ̀ sọ wọ́n di robot. Tẹ́gbọ́n kan máa sọ wípé kí ni náà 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 rárá. Ìwárù gbúdọ̀ máa wà, mùnákọ́ṣà ìlmíyà gbúdọ̀ máa wà láti wò pé èwo ló correct. Tí mùnákọ́ṣà ìlmíyà bá tún wá wà tán, májílísù tún lè máa ní mọ́kìfì pé mọ́kìfì báyìí làwa ní. Ìyẹn ò sọ wípé àwọn àfáà mi láyé ara títí wọn ò lè dá ní mọ́kìfì wọn pé ah, mi lọ síbi tí májílísù wa lọ, ibi tí rábítọ̀ lọ, èmi ò gbá wọlé. Á sì dá máa sọ nǹkan yẹn láyé ara tiẹ̀. Àmọ́ kí ni tí rábítọ̀ gbé jáde ní táwa gbé jáde lélẹ̀? Gbogbo irú respect ilé ẹ̀kọ́ wà láàárín àwọn èèyàn síra wọn. Abẹ́ Allah kó jẹ́ kí àwọn bàbá wa tí wọ́n wà ní rọ́bítọ̀ yìí kí wọ́n lè ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí, kí wọ́n lè wòye sí, pàápàá jùlọ bàbá Mudir Markaz, kí wọ́n lè ṣàtúnṣe sí nǹkan sọ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí ò dá ni o, kò sì gbúdọ̀ wà nínú rẹ́kọ̀dù ipò lọ bẹ́ẹ̀. Èní la mọ̀, kò sẹ́ni tó mọ̀ la. Ẹ má jẹ́ àdá ìjà ìlú lẹ̀. Mi ní sọ́jú báyìí lọ. Ìwọ tó bá fẹ́ ṣe online madrasa, tó fẹ́ kọ́ ìmọ̀ nípa ẹ̀kọ́ Islam, tó fẹ́ mọ Quran ká, ìwọ ni àbọ́mọ rẹ, àgbà ni àbọ́mọdé, àyè wà láti join wa. Nọ́mbà tó ń rí lójú screen náà ni kò pè bí nílá. Wà á kọ́ ìmọ̀ Quran, wà á sì tún kọ́ ìmọ̀ Lárúbáwá bá ṣe ń sọ Lárúbáwá tààràtà. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Al Madina Online Madrasa, we are booming. Learn Quran Arabic. No dulling inside your room. Call or WhatsApp 08133 258671. Al Madina Day for you.